الله وعلى آله أهل الله وأصحابه ومن والاه وأهل لا إله إلا الله.
Sallallahu alayhi wa sallam. Àmín. Àmín.
Gbogbo wa ká papọ̀ lẹ́ẹ̀kan náà wípé Allahu Akbar.
Allahu akbar.
Ẹjá tó wí lẹ́ẹ̀kan síbẹ̀.
Allahu akbar.
Ẹjá tó wí lẹ́ẹ̀kan síbẹ̀.
Allahu akbar.
Kọ́sìm.
Hayyakumullah.
Wọ́n níbi tá a wà yìí, agboolé àwọn ẹni ire ni.
Níbi táwa yìí, Agbolé àwọn ẹni rere ni.
Al-Qur'ani ni wọ́n fi pilẹ̀ ẹnu lé tá a wà yìí, ládùúgbò tá a wà yìí.
Al-Qur'ani náà fi pilẹ̀ nulẹ̀ táwa yìí, ládùúgbò táwa yìí.
Títí di ọ̀la, Al-Qur'ani náà ni ó sì máa bẹ́ńbẹ́.
Títí dọ̀la, Al-Qur'ani náà ló sì máa bẹ́ẹ̀.
Láti Àgbàjì.
Látàgbàjì.
Gbogbo ibi tí a wà yìí náà, Àgbàjì náà gbogbo ẹ̀.
Gbogbo táwa yìí náà, Àgbàjì ní ilẹ̀ àwọn ẹni Ọlọ́run ni.
Ilẹ̀ àwọn ẹni ire, àwọn wòlíì ló sùn bẹ̀.
Ilẹ̀ àwọn ẹni Ọlọ́run, àwọn ẹni rere, àwọn wòlíì ló sùn láàyè yìí.
La tuhsa lahumul adad.
Àwọn wòlíì tí wọ́n sùn láàyè yìí, a lè fòǹkà wọn tán.
Ìyẹn máa proud nígbà tí ó bá jẹ́ pé ilé rere ni wọ́n ti bí, gẹ́gẹ́ bí ọmọ eléré ibú náà ti fi bàbá rẹ̀ proud.
Ọmọ eléyìí tí wọ́n bí dáyọ́ máa ṣe fáàrí, eléyìí ibú ló ti máa ṣe fáàrí fáwọn tó bí òun. Eléyìí ibú ni wọ́n, lòun náà fi ya eléyìí ibú.
Àdúgbò yìí, gbogbo àwọn àgbàlagbà tí wọ́n ti lọ, èyí tẹ́lẹ̀ bàbá wa àgbà alágbò.
Rahimahullah.
Nínú àwọn àgbàlagbà tí wọ́n ṣàdúrà fún wa nígbà tí wọ́n bẹ láyé ni wọ́n wà.
Rahimahullah.
Bàbá wa ìmáàmù ti tànà Darul Quran tí jẹ́ táwọn bàbá tèmi mà, wọ́n fún mi ń túrarí kan rí, túrarí ọ̀hún káì ó múná púpọ̀, bàbá náà dáa púpọ̀.
Al-Imam àtàyè sẹ́ni máa bọ̀ wá síwájú ẹ̀yìn.
Ọlọ́mọsọ bá wa kẹ́ wọn.
Àmín.
Ìmáàmù wọn.
Bàbá eléwu.
Ọ̀ aláwọ̀sá gbogbo àwọn ẹni rí bẹ́ẹ̀ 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 tajà àlùbáríkà wọn ládùúgbò yìí, àtàwọn tí Ọlọ́run ọ̀ká dára kí á mọ̀ wọn, àmọ́ orúkọ wọn ń ṣiṣẹ́ lára wa ní gbogbo àyè.
Rahimahullah.
Ọlọ́run kó bá wa kẹ́ gbogbo wọn.
Àmín.
Èyí dé bàbá wa Muhammad Nur.
Rahimahullah.
Àwọn náà lè bá wọn níṣẹ́, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín.
Bismillah qul huwa Allah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Ẹlẹ́ẹ̀kejì, àwọn àgbàlagbà, bàbá wa ìmáàmù níkàlẹ̀ ní Darul Quran, kí yẹn púpọ̀.
Adama Allahu hayatahu.
Ọlọ́run jí kẹ́ lo ayé àwọn àgbàlagbà pẹ́.
Àmín.
Ọlọ́run àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Àfi tí bàbá wa ìmáàmù kí gbogbo àwọn àlùfáà ní apá ọ̀tún mi yìí, àkí gbogbo yín púpọ̀. A sì kí wọn ní apá àlàáfíà, àkí gbogbo yín púpọ̀. Ọlọ́run kó bá wa kí yín.
Àmín.
Àwọn ẹlẹ́kọ̀ọ́ tí wọ́n máa ọ̀rọ̀ sọ dáadáa, wọ́n ní káfa lilmari aiban, ó tó fún ọmọ èèyàn ní láìfí kí wọ́n máa ka àwọn ìwà tó wù tí ò dáa nígbà tí ń bẹ láyé tí ò ti kú.
Akramakumullah.
Ẹni wọ́n bá ń ka aburú rẹ̀ tí ì kú, èyí tó dáa la bá ní kọ́ para rẹ̀, àmọ́ tó bá tó para rẹ̀, wọ́n tó ka yóò náà mọ́nú aburú ẹ̀.
Ẹni tí ń bẹ láyé tí ò tí kú, tó wá ń tójú ẹ̀ka àwọn aburú tó ti tọwọ́ ẹ̀ bọ́ sọ́dọ̀ ẹ̀dá ẹgbẹ́ ẹ̀, ó da burú ẹni bẹ́ẹ̀ kó lè para rẹ̀, àmọ́ yóò tún jẹjọ́ wájú Ọlọ́run.
Àbẹ́ni wọ́n bá ń bẹ láyé tí wọ́n bá ń ka dáadáa rẹ̀, tó tún kú láyé tán, wọ́n tó bẹ̀rẹ̀ sí ka dáadáa rẹ̀, gẹ́gẹ́ bàbá Muhammad Nuhu yìí, ẹni rẹ̀ ni bàbá yìí nígbà tí ń bẹ láyé, ẹnìkan ọ̀ka aburú kan fún wọn rí lójú àbílẹ̀yìn. Wọ́n tó wá kú tán náà, àwọn àwòsọ́ọ̀fù tó dáa, àwọn àròyìn rẹ̀ tá a máa rí lẹ́yìn òkú iná ni anábì máa pé bí yàrá bá ti kú tán, àwọn màláíkà wọn máa káàkiri àdúgbò ẹni ó kú, wọ́n máa fẹ́ béèrè kí làwọn èèyàn fẹ́ sọ nípa ẹ̀. Anábì wa fẹ́ gba àwa mùsùlùmí lẹ́yìn bí ó nífẹ̀ẹ́ wa dé. Anábì ní òdìkúrú mahasina mawutakum. Anábì ní ẹ máa ka àwọn dáadáa tó kù yín ṣe yọtọ̀ bá kú. Ẹni wá àwọn ṣe dáadáa tó ṣe, àwọn dáadáa tó òun ní ẹ máa kà. Wàkúfù an masawihim. Gbogbo àwọn iṣẹ́ aburú tó ṣe, anábì ní ẹ má sọ mọ́. Òun ni bókú bá ti kú, kọ́dà bá bá ṣe ọ́, ọba ṣe tí ọ̀dà, máa ròyìn rẹ̀ láì dá lẹ́yìn rẹ̀, ṣàánú ẹ̀, ibi tí ń lọ ní lágbára.
Hayyakumullah.
Li'annahum qad afdaw ila ma qaddamu. Anábì ní dédé tí wọ́n ṣe sílẹ̀, tí wọ́n ti sọ́dọ̀ Ọlọ́run, wọ́n ti lọ lè bá ẹ má tún ran ìyà lọ́wọ́ fún ma.
La ilaha illallah.
Ibi tẹ́ ti máa ń wípé ọ̀dà kí èèyàn fi orúkọ rí kalẹ̀, bí bàbá wa Muhammad náà ṣe fi orúkọ rí rẹ̀.
Rahimahullah.
Àwa kí ẹ̀yin ọmọ bàbá náà, a kí àwọn ìyàwó, a kí àwọn ẹ̀gbọ́n, a kí àwọn àbúrò, a kí gbogbo ẹbí, a kí ọmọ, a kí ọmọ ọmọ, a kí àdúgbò, a kí àna, a kí jàmá masalasi tí bàbá wa ti ń kírun, a kí àwọn ẹlẹ́ran, bàbá wa ní wọ́n jẹ́ balógun ẹlẹ́ran, àwọn náà wọ́n jókòó lẹ̀, a kí yín pé ẹ kú ara fẹ́ra kù, ọ̀kan nu ara yín wọ́n fi yín lẹ̀ tó kù láyé, tí wọ́n lọ lè bá Ọlọ́run.
Rahimahullah.
Ọlọ́run kí ọmọ sáà wa sàlékún kẹ́ fún wa.
Àmín.
A kí gbogbo àwọn àlùfáà, gbogbo wa tó kí yín lẹ́ẹ̀kan sí dáadáa, akẹ́yìn ya wa náà, Ọlọ́run bá wa kí yín.
Àmín.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Wá sí òwúlò má lóòótọ́ inú ọ̀rọ̀ tí àwọn àgbàlagbà sọ. Ìbànújẹ́ ni ọ̀rọ̀ tí wọ́n sọ ohun, ìbànújẹ́ ni wọ́n fi sọ. Torí báyìí kọ́ ni wọ́n bá wá sí lánàá, báyìí kọ́ ni wọ́n bá wá sí ìjẹta, Báyìí kọ́ ni wọ́n bá wà sí ń jẹ̀rìn. Kí ló fà á tí wá sí òfin wúlò?
Hayyakumullah.
Irú èpè tọ́lọ̀ ń sẹ́lé àwọn Bani Israel, ọ̀sẹ̀ ilé àwọn àfà, àwọn àfà, àwọn àfà, àwọn àfà Bani Israel, wọ́n bí Ọlọ́run nú, Ọlọ́run sì sẹ́bi lé wọn.
La ilaha illallah.
Èyí tí ń ṣẹlẹ̀ láyé lónìí ń jọ bí ìgbà tí Ọlọ́run ń bínú sáwà àfà.
Allah.
Báwo ni ṣe ń bínú sí wa? Gbogbo àwọn àgbàlagbà ajọ́hun tàná, báburú kan bá ń ṣẹlẹ̀ nílùú, wọ́n á sì para wọn pọ̀. Wọ́n bá para wọn pọ̀, wọ́n á kóra wọn sójú kan látara pé inú wọn konú, ọkàn wọn papọ̀ sọ́dọ̀ Ọlọ́run. Wọ́n ṣe pọ̀ nínú ẹ̀mí, wọ́n ṣe pọ̀ lára, wọ́n ṣe pọ̀ ní gbogbo ọ̀nà. Wọ́n wá kójọ sójú kan pẹ̀lú orúkọ Ọlọ́run tí ń bẹ lára kó wá àti tẹ̀sùbá àti kó wá sà àtàyè tó ń kálukú ní lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n á wá jòkúlẹ̀, wọ́n á ṣàdúrà, wọ́n á sàrẹ́kàlì, wọ́n á sàrúkọ Ọlọ́run. Aláburú tí ń bọ̀ wá yí ọ̀gbọ̀dọ̀ gbọ̀gbọ̀dọ̀ dílẹ̀. Wọ́n ní bàbá ti dẹ́yìn odi, ó tó dé odi, káburú ọ̀wọ́n padà. Ó ṣẹlẹ̀ lójú tiwa náà láwọn àgbàlagbà tí wọ́n ṣe bẹ́ẹ̀. Àyíbẹ̀kọ́?
Hayyakumullah.
Àwọn yìí wọ́n wá lọ tán. Ọ̀nà wo làwa gbà tó fi já sí pé bí aburú bá wá ń ṣẹlẹ̀, báwa àfa báwa bàbá bẹ̀rẹ̀ wọn lọ́wọ́ ọ̀gbọ́?
La ilaha illallah.
Kí ló fà tó fi níbẹ̀? Àkọ́kọ́ ni wípé ọkàn àwa àfa àgbọn ọ̀ṣọ̀kan.
Allah.
Ara wa ọ̀ṣọ̀kan.
Allahu akbar.
Ẹ̀mí wa ọ̀ṣọ̀kan. Lẹ́yìn bá ṣọ̀kan ni kó wá ló ti jìnnà sọ́lọ́run, àfa kọ̀ọ̀kan ló máa ti ń bẹ lọ́wọ́ ohun tó ń fi kọ̀ǹtrólù owó.
La ilaha illallah.
Òun sì ní nǹkan kan, òun sì ní kọ̀ǹtrólù owó tó ju èṣù lọ. Ebi èṣù bá sì wà, Ọlọ́run ní jòkó mẹ́. A sì wá sa fátí àtọ́lọ́wọ́n gbọ́. Gbogbo àwọn bàbá yà yín ní sàn, bàbá wa lágbò, wọ́n bá ti ṣe fátí, àwọn onímọ̀ lọ bùkátà ní ó bíyá, ó sì bíyá nù rí. Wọ́n sọ Al-Kùránì kalẹ̀ ní sìn, Ọlọ́run sì wò wọ́n.
La ilaha illallah.
Èyí ń lọ́lọ́run fi irú tó ṣẹlẹ̀ láyé ànábì Musa kọ́hun.
Alayhi salatu wa salam.
Tọ́lọ́run wá ń sọ fún ànábì wípé bismillahir rahmanir rahim, lu'ina alladhina kafaru min qawmi Musa min bani Isra'ila min qawmi Musa bá ń wò.
أعوذ بالله من الشيطان الرجيم.
Wọ́n mo ti gbìyànjú.
بسم الله الرحمن الرحيم.
Farabalẹ̀. Èyí wọ́n ṣe tí wọ́n fẹ́ sọ yà yìí, àmọ́ la pé àjìnà sí Al-Qur'an, ó jẹ́ kí n rí wọn mọ tí mo fẹ́ wí, mo fi mú akẹ́lẹ́ bàbá mi tẹ́ wò bẹ́ẹ̀ tí wàá gbé kí n lọ́wọ́ Ọlọ́run ti sáyé dẹ̀rọ̀ ẹ sáré sáṣẹ ẹ bá gbé wa.
لعن الذين كفروا من بني إسرائيل على لسان داود وعيسى بن مريم ذلك بما عصوا وكانوا يعتدون.
كانوا لا يتناهون عن منكر فعلوه لبئس ما كانوا يفعلون.
لعن الذين كفروا من بني إسرائيل.
Alladhina kafaru, àwọn tí wọ́n yà láìmoore pẹ̀lú Ọlọ́run, min bani Isra'ila, nínú àwọn ọmọ Israẹli, Ọlọ́run ní lùwàyínà, Ọlọ́run ní mo sẹ́bi lé wọn.
على لسان داود
Ala lisani Dáúdà, ahọ́n Dáúdà mú ní ó sẹ́bi lé wọn.
وعيسى بن مريم.
Àti Yésù ọmọ Mariam ẹ̀ ń bọ̀ wá. Ìjẹ́ Dáúdà ló ṣépè? Ìjẹ́ Ìsá ló ṣépè? Ọlọ́run máa yá ahọ́n àwọn ẹni rí, a máa fi ṣépè láwọn ẹni bí. Ọlọ́run fúnra ẹ̀ ló ní ahọ́n òun, ó tún wá gba ahọ́n Dáúdà àti ahọ́n Nàbì Ìsá, ó wá gba ahọ́n ní ṣépè lé àwọn Bani Isra'il. Ọlọ́run wá ní èpè tí mo sẹ́lé wọn kì í jẹ́ pé mo kàn sàdédé ṣépè.
ذلك بما عصوا وكانوا يعتدون.
Wọ́n sẹ́yìn mi Ọlọ́run, wa kanu ya'tadun, wọ́n sì tayọ àlà.
كانوا لا يتناهون عن منكر فعلوه.
Àwọn yóò máa béèrè wípé kí ni wọ́n á sí fọ́lọ́hun? Àbá Abdulwahid, Ọlọ́run la yatanahawna an munkarin
عن منكر فعلوه.
Aburú tí wọ́n ń ṣe wọn ò jáwọ́ ń bọ̀.
حياكم الله.
Kò sẹ́ni tí ó ṣẹ́ wọn lérí, àtàfáànú wọn, àtọmọkéwú nú wọn, àtolówó nú wọn, àtolówó nú wọn. Ọlọ́run ní mo ṣẹ́bi lé gbogbo yín, torí pé aburú tí wọ́n ń ṣe, kò sẹ́ni tí ó ṣẹ́ra wọn lérí.
لا إله
Láyé tá a wà lónìí, ta ni ó ṣe aláburú lérí pé wọ́n ṣàbúrú wọn? Ẹ̀yin bàbá wa, àwọn àgbàlagbà tàná, àwọn ni wọ́n dìde lọ lè bá aláburú lé wọn, lágbájá jáde, aburú tó ń ṣe pátì wọ́n ṣe má bàbá lóun fẹ́ dán Ọlọ́run wò lára wọn, wọ́n wà kọ́ Ọlọ́run sí. Ta ló kù nísìnyí? Àfa àwọn ni ó lè sọ fáláburú wípé faburú ọwọ́ ẹlẹ̀, tí ò ní sọ fún wípé àìbá yọ pàdé mẹ́rin?
Àfáà wo ní ọ̀rẹ́ni tí mo ti lónìí tí ó lè sọ fún pé lágbájá fọtí ilẹ̀ mọ́ mọ́ mọ́?
Ibi tí wọ́n ti ń lu àfa lé ọtí.
La ilaha illallah.
Táàfà ti ń gbàgbé mọ́tò sí lé ọtí, ó mu títà kọ̀ láti gbé mọ́tò mọ́. Orí àfa tó lóun kálukú rárẹ̀ tó gbé láàbà, ọwọ́ amú títán, ọwọ́ á lè kó nù kọ́tà, wọ́n ní kí ni wọ́n lóun fẹ́ kó sínú ọkọ̀ òun ni. Báwo ni wá sí ó ṣe ṣiṣẹ́? Kùlùbọ́n bìdíkìrì lè wá àṣì tẹ̀sídáàdù kọ́síwàtán wàlà lè wá àṣù yùjìdá láwàlá rútùbù yà ń fàáhù.
Hayyakumullah. قلوب بذكر الواسي تزداد قسوة ولا الواسي يجدي لا ولا يعتب ينفع.
Wọ́n náà wí. Ó ti sùn lọ.
بذكر الواسع تزداد قسوة.
Wàlá lè wá àṣù yùjìdá.
ولا الواسع يجدى.
Láà wàlá lè rútùbù yà ń fàáhù.
ألين مقالا في كلام لعلها
Ó dàbọ̀ kọ́ sí.
Dẹ̀lílù.
تلين ولا تسجد ولا تتخشع.
Àwọn ọkàn.
قلوب.
Ọkàn rẹ, ọkàn èmi àfáà àti ń ṣe wáàsí.
قلوب.
Bá a bá ṣe wáàsí fún yín, èyí wọn sọ páwà tá a ṣe wáàsí fún yín àmọ́ o.
قلوب.
Àwọn àfáà lẹ́nu wá dùn lọ́rọ̀ Ọlọ́run púpọ̀, àmọ́ iṣẹ́ ibi tẹ́lẹ̀ tá à ń ṣe wáàsí fún òun lè ṣe torí ọ̀rọ̀ tá a ti sọ tọ́ba lẹ́rù, iṣẹ́ ibi wọn lẹ́bàá lọ́wọ́ àfáà.
بذكر الواسي تزداد قسوة.
Bàbá wa fún wáàsí ó ṣe wúlò má.
لا إله إلا الله.
Tàbí fẹ́ gbọ́ wáàsí lẹ́nu wa tí ó bẹ̀rù, a lè sọ̀rọ̀ tí ó dẹ́rù bá, a lè dẹ́rù Ọlọ́run bá tọrọ màpá wà náà bẹ̀rù Ọlọ́run.
قلوب.
Farabalẹ̀ àfáà, ẹni tí ò kéwú tọ́lọ́dọ̀ àfáà kóun fẹ́ kọ́ bá wọn sọ fọ́lọ́run kí bùkátà wọn bíyá tá àfáà tó ẹbúlé lọ́wọ́ ó sì bọ́ ti sì gbé lò sóhun làfáà jáde ṣe wáàsí ń ta yọ wà bẹ̀rù Ọlọ́run.
لا إله إلا الله.
Oníbẹ̀rù Ọlọ́run. Bọ́lá bá yẹn máa ń gbé kan àwọn àfáà kìíní ìlọ́dún ẹbí kí lọ́tọ́ fún mi jóni tí mo lò. Abẹni tó àfáà ní kọ́ lọ lè wá èrìgì òkú wá, òun làwọn èèyàn jọ rẹ̀ sáwọn àfáà tàná lò. Àfáà wọnú àwọn tá à ń já àlùbáríkà àwọn lónìí lánàá, ó yẹ kó tí ni wọ́n fi ṣe àǹtú àǹtú làwọn ẹni Ọlọ́run ó gbé fún wọn pé lò ó bùkátà ni ó sì bíyà ayédáyé pé kó wá ti dìdàkudà. Àfáà tí ó ṣe wá sí náà, òun náà gbá máìkì mú pọ̀ rọ́rọ̀ Ọlọ́run sọ. Ọ̀pọ̀lọpọ̀ àfáà ti di tàfẹ́fẹ́, wá sí ti di tàkasúfì.
لا إله إلا الله.
Torí gbogbo àwọn tí ó gbọ́ wá sí, àfáà wò wípé wá sí àwọn tí ó gbọ́ wá sí, àwọn táwọn jọ ń bẹ lásìkò yìí, àbí káwọn lọ lè wá tí ń lọ lásìkò. Ẹ máa wá wọn síláàgì tí ń lọ láyé, òun náà máa jù sí wọn. Ẹ báwo ni wá sí ó ṣe wúlò fún wa? Tàbá àfi wípé ọkàn máa ìdíkìrì wà pẹ̀lú wá sí. Báwo èèyàn ti ń bọ̀? Tẹ̀sídáàdù kásì wọ́tẹ̀ ń tá a máa wá sí sí. Àwọn sábẹ́lẹ̀ bá nàbí pé innal quluba la tasda. Wọ́n ni wà nàbí ọkàn wá dípẹ̀ta. Kama yasda'u al-hadid. Bí ẹni tí máa dípẹ̀ta. Ọlọ́kàn wá lé àwọn sábẹ́ ọlọ́kàn wá lé púpọ̀ tó tẹ̀lé ìtọ́jú yìí. Ọkàn rẹ̀ lé gá. Wà má jẹ́lá wà ya Rasulullah. Bọ́kàn wá bó ti lè yìí, kí la lè fi fọ́ ọkàn wa tí ó fi rọ̀? Kí la fi fọ́ tí ó fi mọ́? Ó ti dógùn. Bí irin tí máa dógùn. Anábì ní tilawatul Qur'an. Anábì ní ẹ máa lè tọ́ Qur'an yọrọ.
صلى الله عليه
Anábì tẹ́ bá rí wípé ẹ tọ́ Qur'an dáyé kan, tẹ́lẹ̀ kọ́fẹ́ máa lè sí wà dhikrul maut. Ẹni wọ́n máa mú kí bí òkú bá ti kú. Ọ̀rẹ́ rẹ̀ tó kú, oníkọ́ máa ti dì lásán. Oníwọ́n jẹ́ ọwọ́n létí, ọba tí wọ́n létí tó wọ́ báyìí. Anábì ní ọkàn yìí wọ́n sì rọ̀ lẹ́ẹ̀kan náà. Al-Qur'an yóò wá rọ kan wa má lónìí. Ẹgbẹ̀rún Al-Qur'an ọ̀rọ̀ kan tó le.
لا إله إلا الله.
Ikú tá pé yọ̀rọ̀ kan wa. Òkúta ẹni tó bá kú ẹmú débẹ̀ yọ̀rọ̀ kan rẹ̀. Àlọ́ fẹ́ jí òkú ń gbé tí ó dò. Ẹ̀tọ́ alọ́kàn yọ̀rọ̀. Ìyá àlọ́ òkú ẹ báyìí fílẹ̀ tẹ́ dáadáa. Ẹni tẹ́ tilẹ̀kùn ẹ̀ ní kòkùn lé. Ẹ̀dàkùn méjèèjì tá nàbí wí. Kọ̀ wá wúlò bá. Tẹ̀sídáàdù kásíwá tẹ́.
Láwàlá
Láwà lálẹ́ ó ti bùyà. Wàlálùwàsù yóò jìdá. Àríwáṣí lára ọkùnrin, àríwáṣí lára obìnrin, àríwáṣí lára ọmọdé, àríwáṣí lára àgbàlagbà, àríwáṣí lára àfá, àríwáṣí lára ọmọ akéwú. Àfá tí ó ṣe wá sí fọmọ akéwú, gbogbo tí ọ̀dá ló ti rán ọmọ ẹ̀, ọmọ akéwú ẹ̀.
لا إله إلا الله.
Gbogbo tí ọ̀dá, gbogbo wa àfá tí wọ́n fọmọ sí lọ́dọ̀ pé ó tún ọ̀la wọn ṣe, tọ́ wọn rán pé kọ́ máa lọ lè ra nǹkan àràmù wa, òun sì rán pé wọ́n máa jó olójú rẹ̀, ó ti mọ bí wọ́n ti ṣe ibi ọmọ akéwú ti mọ bí wọ́n ti lò. Gbogbo àfá yòówù ti ń ṣe bẹ́ẹ̀ àti bọ̀tán yóò ní da.
ما شاء الله.
Ẹ̀rí láti bọ̀tán bíi tàwọn tàná. Torí kíni? Torí pé a fẹ́ lu ayé, torí pé a fẹ́ lówó. Owó sì ní ẹni Ọlọ́run bá fẹ́ ní òfò, ẹni ọba fẹ́ kò ní fún. Ẹgẹ́ yọ kan náà ni ọfẹ́ ọ̀fẹ́ òun ní kú. Ń bá wá ti máa kó kù, èyí ṣe tó ní bá wà sí.
Àlínú maqala.
Àfáà ní alínú maqalan, ọ̀rọ̀ tí ń sọ ọmọ wa ṣe ọ̀rọ̀ mìíràn. Ní bóyá líle líle tí ń ṣe wá sí mi tó le, òun ni ọ̀já àwọn èèyàn fẹ́ wọ́n fẹ́ rọ̀. Àbá ni mo change system wá sí. Ìwọ̀n rọra rọ̀ díẹ̀ díẹ̀ pé ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ dákun ẹ sì ṣe dáadáa. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun kọ́ máa ń kàn ní. Òun wá wò bóyá kíkan tó ń kan yìí ni ọ̀já àwọn èèyàn. Òun wá ń bẹ̀ wọ́n pé ẹ ṣe tọ́lọ́run, ẹ fa burú lẹ̀. Alínú maqalan.
Àlínú maqala fil kalami la'allaha.
Inú ọ̀rọ̀ tí ń sọ alínú maqalan ni wọ́n ń dẹ̀ díẹ̀ la'allaha.
Tẹ̀línú.
Ó ṣeé ṣe kọ́kàn yín wọ́n padà rọ̀. Àbá ní bí mo yìí tún dẹ̀ náà, bàlá tẹ̀sí wàlá tàtàkàsà.
Wàlá tẹ̀síkà tàtàkàṣà.
Báwo la fẹ́ gbọ́, báwo la fẹ́ ṣe?
La ilaha illallah.
Àmọ́ àmà tẹ̀lé àdìsí ànábì tó ní bá lè gùn àní wàlẹ̀ àyà. Ànábì ní ẹ ṣe, ọ̀rọ̀ àbọ̀sọ àyà kan. Ẹ ṣe, ọ̀rọ̀ àbọ̀sọ àyà kan. Nígbà ọjà sí pé bá a fa mi bá dágbó wá sí nísìn, àṣà tí ó jùlẹ̀, àwọn Pasuma ò lè lò, àwọn àṣà tí wọ́n lè lò, àwọn àṣà táwọn Saheed Òṣùpá ò lè lò, òun lẹ́ẹ̀ máa gbọ́ lẹ́nu àfa. Àwọn tí ó wá gbọ́ wá sí, àwọn máa wá hó, wọ́n máa kígbe, wọ́n máa pe àfa ló kọ sílẹ̀. Wọ́n ti sọ àfa àdẹ́gbẹ́ ara wọn. Káì! Nígbà táwọn sí Ádámà ń bẹ láyé.
Rahimahullah.
Àwọn bàbá alájí àgbànú, àtolówó àtọlọ́lá, wọn ilẹ̀ ẹlẹ́ wọn jòkó tí wọ́n gbọ́rọ̀ lọ. Àtolówó àtọlọ́lá, olówó làwa ti pàdé rí. Àwọn èèyàn ńlá wo la tí ì bá pàdé rí? Ìwọ àfa àtọ́ ẹgbẹ́ ọba pàdé èèyàn tí ò tí ì jẹ́ nǹkan tó bẹ̀, ẹ sara yín lọ́wọ́ ni. Látó bá àwọn àfa àtọ́ yẹ pé àwọn gómìnà ayé, wọn á dá wọn ní wọn jòkó ńlẹ̀ báyìí. Ibà gbọ́n nù tàbí ṣe ká Ádámù lé àwọn èèyàn ńláńlá, àwọn tí ń darí Nàìjíríà, kò lánàá sí Ádámù sì lé wọn kó lérí àga. Ọlẹ́yẹ̀ ǹdẹ́ kó lérí àga ni. Àfa alágbájá jòkó mẹ́. Àfa kìíní wọn yà jòkó mẹ́. Ta ni wọ́n ní mínísítà, mínísítà wọn délẹ̀. Bá a bá wọ́fíìsì yín, ibi ọ̀bùn wọlé fi wá sí, ẹ̀tún wá dọ́fíìsì wa, ẹ̀tún gbàgbà wọn lọ. Ẹ̀ndẹ́, wọ́n á fi gbogbo àwọn àfáà sí. Ìwọ ṣe bẹ́ẹ̀ lónìí.
قليل مقالة.
Wọ́n ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni.
كليم ولا تسجد ولا تتخاشى.
Ìwọ́n ṣe bẹ́ẹ̀. Tọ́lá ti yẹ̀yẹ́ ara wa lọ́dọ̀ àwọn olówó, àwọn olówó kàwá kún. Àwọn míì tọ́já sí wípé owó wo ló ní ìbọ́jà ní gbé owó haram, owó bínú Ọlọ́run tí ń bẹ lọ́wọ́ rẹ̀. Wọ́n wá sọ owó yẹn ní àfáà torí ẹ̀sọ́ Al-Kùránì nílẹ̀. Wọ́n wá di pé òun làáfáà wọ́n jọ ń sára wọn lọ́wọ́ lójú agbo wá sí. Àwọn bàbá tàná ò síbẹ̀. Nígbà táwọn àfáà ti wá rí báwọn wá sí wọlọ́wọ́ kùtà sí fún ọjọ́ gbọ̀n. Àmọ́ ànábì sáni ẹ sájẹ kọ́dà bọ́ sáyà kẹ́nà náà inú ẹ̀ láti lọ pé ẹ̀mí wa méjì náà lẹ̀mí ta níta ń lò. Wọ́n pè kan ní rúhù, wọ́n pè kan ní nafsu. Ẹni kọ́ bá dọ́dọ̀ àwọn ẹni wọn fún mẹ́rin. Wọ́n pè ọ̀kẹ́ ní nafsu, wọ́n pè kan rúhù. Mo tírí ti nafsu àti rúhù ní yunifásitì jò ní. Àrúhù àti nafsu, ẹ̀mí tọ̀dọ̀ Ọlọ́run, àṣẹ lòun. Yasalunaka ani rúhù qul rúhù min amri rabbi wa ma utitum minal ilmi illa. Ọlọ́run ni wọ́n béèrè ẹ̀mí lọ́wọ́ rẹ̀. Wọ́n bá ti béèrè pé kí ni jẹ́ àrúhù, ẹni pé wọ́n béèrè nafsu. Òrúhù yẹn òun ní nǹkan tó wọ́n ó wí ju yẹ̀pẹ̀ ẹyọ kan. Ẹ bá lè rí wóró kan yẹ̀pẹ̀ mú, ẹ pé wóró kan yẹ̀pẹ̀ yẹn rìn sẹ́yìn pé wóró kan rẹ̀ sọ̀rọ̀ mú, ẹ lè rí wóró kan yẹ̀pẹ̀ yẹn rìn mú. Ọkù yẹ̀pẹ̀ lẹ́rẹ̀ nísìn, ọwọ́ fẹ́ yọ wóró kan, ó lè rí wóró kan yọ mẹ́. Bọ́ bá rí wóró kan yọ mẹ́, ẹ̀mí wí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀mí tó lówó ń lò, ẹ̀mí tó bá ń lò, ẹ̀mí tí gómìnà ń lò, ẹ̀mí ó wí jù bẹ́ẹ̀ lọ. Yóò wá lọ sọ̀kalẹ̀ sí ara. Nafsu ó ti wà lára rúhù ní ó energize ẹ̀, òun ni ó fún ní epo tí nafsu fi máa ráyè ṣiṣẹ́. Nafsu tí wọ́n ń ṣiṣẹ́ ni òun ní dààmú, rúhù yẹ dààmú. Nafsu lórí wàhálà àdáadáa yìí àjẹ àjọfẹ́ dàgbà, ẹni gọ́fúnà, ẹni oníkan, ẹni ọ̀nàdìbò, wọ́n fẹ́ wọlé òṣèlú, wọ́n fẹ́ kíní, wọ́n fẹ́ dàáfà, wọ́n fẹ́ ní mọ́tò, wọ́n fẹ́ kọ́lé. Nafsu ní ṣiṣẹ́ yìí. Rúhù ń tiẹ̀, òun ní kàn ń kọ̀ǹtró, òun ní nafsu ń gba agbára lọ́wọ́ ẹ̀. Rúhù àwálé nafsu ò lè dáṣẹ́ sí àfikún rí rúhù. Bí rúhù bá wá jáde kúò lásìkò tẹ́ ẹ bá sùn, tọ́ bá ti sùn ní àsìkò rúhù jáde, nafsu nìkan ni ó. Àmọ́ rúhù ò ní jáde tán yẹn, yóò jáde ní 80%, 20% ni ó wà lára. 20% ni òun ni ó máa mú nafsu tí ó máa fi exist. Àsìkò tó bá ti jáde ni láàfin lè kọ ẹ̀ṣẹ̀ fún ẹni ó ń sùn mọ́, gẹ́gẹ́ bá àti lè kọ ẹ̀ṣẹ̀ kan fún ẹran. Ẹran nísìnyí, màálù kàn yàn pa onílọ́kọ̀tù kò sí polisi tí ẹ bá ṣe pé láwọn ọ̀nà oko báyìí, ẹ bá màálù tó ń dè máa wájú ilé ọlọ́pàá alọ́wà jẹ́jọ́. Ayé àṣẹ kí màálù wá dé yàyí wọn ló jókòó olóko ẹgbẹ́ ẹ̀dẹ màálù má bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀rẹ̀ ẹjọ́ lọ́wọ́ ẹ̀. Wọn láti táwọn bá rí ẹni tí òun ní ọ̀wà bá jẹ́rìí, òun ní ọ̀wà sọ pé bóun ni màálù rẹ̀ ṣe débẹ̀, àwọn sì ní àwọn ọmọ bàbá sọ̀rọ̀ ọdẹ bí màálù lérè ẹ̀ lérí léèrè, torí pé kò lẹ́sẹ̀. Ẹni ọba ti wá sùn tí rúhù bá ti jáde ní 80%, 20 yòókù tí náà sùn ọmọ fi survive lójú oorun. Tẹ́ẹ̀fì rí wípé ẹsẹ̀ ń mí àyẹ̀wẹ̀kọ́ 20 ni onítọ̀hún àti ẹranko bákan náà ni wọ́n lásìkò náà, òun àtẹran, torí pé rúhù ni ẹ ń ṣiṣẹ́ pẹ̀lú làákàyè. Èyí ẹlẹ́nìkan tó sùn lójú oorun tẹ́wá rí pé làákàyè rẹ̀ ṣiṣẹ́, làákàyè ni ó sùn ní ṣiṣẹ́, rúhù ní bá làákàyè ṣiṣẹ́ yóò ti kó mẹ́. Ìgbà tó bá wá yá ìtìsọ́ọ̀lù rẹ̀ padà, tọ́rọ̀ wọn ni ọ̀yá àsìkò tí a fẹ́ kó sùn ó ti dé. Ìwọ rúhù, rúhù yẹn ò ní ti lọ́dọ̀ Ọlọ́run, wọn kàn máa ṣe é káàkiri ni. Kọ́lá bó ti ra jáde lára rẹ̀ tó sùn ní méjì tí òun ìṣẹ́jú 5 ní àbá, ó lè ti dé Kaduna, ó lè ti dé London. Òun ló fi bára rẹ̀ níbi ìwọ́tọ̀ wà nù yàrá ọ wà bára rẹ̀. Ìgbà míì sì ní Ọlọ́run fún àwọn kan lágbára tí rúhù yẹn bá ti jáde, àwọn kan lọ hijack ẹ̀. Bí wọ́n ti máa wọ́n ti hijack plane rí lókè, wọ́n ti máa hijack ẹ̀ tí wọ́n overthrow mọ́tò, wọ́n cross ẹ̀ báyìí láwọn aláburú ni. Bẹ́ẹ̀ ni wọ́n máa cross rúhù ńgbà tó bá jáde tí ń rìn lọ. Ó lè jọ́ ní Èkó ní lọ lásìkò yẹn, wọ́n kàn control ẹ̀, wọ́n wà mú lọ́nà ẹgbẹ́ tiwọn. Báwọn bá débẹ̀, wọ́n wà dákúlẹ̀. Gbà wọn kọ́ lára wọn, ọkàn bá rẹ̀ láàrin àwọn àtìláwí. Àwọn máa wá bí ọ pé èyí ṣe tó ọsẹ̀ wá, àwọn sì dáṣẹ̀ rí àfún ọ. Gbogbo aburú tá bá fi ṣe níbi tí wọ́n mú lọ rẹ̀, tó bá dí padà, tí ẹ̀mí yẹn bá padà sára immediately náà ní nǹkan ó sì máa ṣe.
يسألونك عن الروح.
Bẹ́ẹ̀ni.
قل الروح من أمر ربي وما أوتيتم من العلم إلا قليلا.
Bí rúhù yẹn bá ti wá wọlé padà, yóò wá jí, yóò wá ní ah, ó ti yá sùn lọ́nà nù. Ah, wọ́n ra ìmọ̀ bàtẹ wọlé alájí wọlé wọlé, ó ti yá sùn náà nù ni. Bí ó ti máa lọ tí ó máa bọ̀ nù ni títí di ọjọ́ tí ó wá jáde, tọ́lọ́ wọn sọ fún wípé má lè kó má máa bọ̀ wá dèmi ọlọ́.
لا إله إلا الله.
Wọ́n bá ti lọ́dọ̀ Ọlọ́run tó jáde ní tọ́ba yẹn dọ́dọ̀ Ọlọ́run, tọ́lọ́run bá yẹ mú dúró pé jòkó mẹ́rin ẹ màláíkà mú wọlé àwọn ẹ̀mí, wọ́n bá ti mú ọbẹ̀, wọn ò bí náfsù jáde. Tọ́ba ti wá wọbẹ̀ ní màlákù lè mọ́tù ọwà dé, wọ́n ẹsẹ̀ wá bá náfsù. Náfsù ni wọ́n máa pa, wọn èyí pa rúhù. Lọ́lọ́run fi ní Allahu yatawaffal anfusa.
حين موتها.
Wọ́n sọ pé yatawaffa rúhà anfusa, náfsù ni ọkù. Àwọn màláíkà ọkàn dé ní àwọn ọkàn yọ ẹ̀mí, ọkàn yọ náfsù lára ẹ̀. Wọ́n ti yọ lára ẹ̀ báyìí dé àbá lẹni tó wà lérí mansion, ó sì dẹni tí ó wà nù lẹ́rẹ̀ ah láàrin ìṣẹ́jú kan. Ṣe bí ní ẹ báyìí ìlú báyìí, ọ̀kan nínú àwọn gómìnà kan tí wọ́n ti jẹ́ mẹ́, Ní kọ̀pẹ́ kọ̀pẹ́ púpọ̀. Ṣebí ń jọ́ tó kú, ṣe bọ́ promise ẹnìkan ní owó bíi 10 million. Ó tọ̀hún ti wá dé, ó ti jòkó. Ọwọ́ ni ó ní sùúrù fún un náà, kọ́kọ́ chẹ́ẹ̀kì fún un, wọ́n ní sùúrù, yóò wọn wọlé fún ogun ara díẹ̀. Ní bá dé kí wọ́n kọ́ fún ọkọ̀ lọ nígbà. Ìbomi ara àwọn náà ni ọ̀jáde padà mọ́. Tọ́ǹgbà ń tọ̀ wọn, ó tọ̀ ẹkún tó tọ̀ ń sun, ẹkún chẹ́ẹ̀kì tí ọkọ̀ òun ní sun kò sunkún ẹ̀mí tọ́kọ́.
يسألونك عن الروح قل الروح من أمر ربي وما أوتيتم من العلم إلا
Lọ́dà púpọ̀ sí. Ẹ wá lọ lè mà wípé ẹ̀mí yẹn tá ń pè nafsu, ó ní nafas táwọn èèyàn ń tẹ̀lé wá sí.
حياكم الله.
Àbí ká yí padà ká sọ di àwàdà ká máa rẹ̀ ní. Ẹ̀ tẹ́fẹ́ bàbá lọ́wọ́ jáde pẹ́. Ẹ̀mí tá ń pè nafsu, ó wá ní nafas. Ọ̀tọ̀ nafsu, ọ̀tọ̀ nafas. Nafas ni mímí tí ẹ̀mí yẹn mí, iṣẹ́ tó ń ṣe ni wọ́n ń pè nafas. Iṣẹ́ tí ń ṣe, ń ṣe lára tiẹ̀ báyìí, ń ṣe lára tèmi náà. Òun ni kéèyàn ó jòkó. Ẹ mà ké wọn máa mi jáde nù, bí ìbá mi jáde àmì sínú. Ẹ ń jáde tí ò ní fọhùn tó báyìí. Ọ̀sẹ́ni tí ọmọ mi nù wa, mímí tá mi náà wọ́n fi ń pè wá léyàn. Mímí yẹn tá a wá mí, ọmọ kékeré tó bá ṣẹ̀ṣẹ̀ dáyé, tá a bí tọ́jà rọ̀dí ẹ̀ òkú ló ọmọ tí ó ṣẹ̀ṣẹ̀ máa fa ọyàn lára ìyá rẹ̀ láàrin dẹ̀kíkọ̀ ẹyọ kan, 1 minute, ọmọ kékeré ọmọ mi ní 60 times. 1 minute yóò mi ní 60 times. Ọmọ tá à ń gbé lọ́wọ́ látọmọ ọdún 1 títí di ọmọ ọdún 3, yóò máa mí ní ìṣẹ́jú kan ní 40 times, 40 times. Ẹni pé tá a bá wọ ọmọ tẹ́ gbé kalẹ̀, ẹni pé mímí rẹ̀ ju tàwa àgbàlagbà lọ. Ẹ máa wo bí ayé rẹ̀, ẹ máa ní tí wọ́n máa so on fast. Tó bá ti di ọdún 3 sí ọmọ ọdún 6, yóò máa mí ní 34 times, yóò máa reduce. Tó bá ti di ọmọ ọdún 6 títí di ọmọ ọdún 12, yóò máa mí ní 30 times. Tó bá ti wá dọmọ ọdún 12 láti 18 years, ẹ gbọ́, 18 years títí di àsìkò tí àwa wà yìí bá ti rí, yóò máa wá mí every 1 minute, á máa mí ní 20 seconds, 20 times. Láàrin 1 minute, á máa mí ní 20 times. Tẹ́ bá calculate yẹ, bá mú calculator, ẹ calculate 20 to 60 minutes, àbí 60 minutes kan make 1 hour. 20 times 60, 1,200. Òun là ń mí ní wákàtí kan. Nafas tàmí yatanafasul insan, ọgbọ́.
Ọmọ ènìyàn máa mí láàrin wákàtí kan 1,200 times.
láàrin asáà ní wọn kí ló gbé náà? Alifu wa mi'atayni nafasan ní alámàmí. Tọ́bá calculate 1,200 times 24, tí wọ́n máa jẹ́ yawmiyan, ọjọ́ kan ṣoṣo tí yọ́ máa fi mí, ọjọ́ kí ni?
28,800.
28,800 òun là ń mí lójúmọ́, tọ́wọ́n ò sì gbà nǹkan lọ́wọ́ wa. Ẹgbẹ́ èèyàn lọ sí general, ẹni wọ́n fún ní oxygen ní ọjọ́ kan, ẹni wọ́n bá ní irú ẹ̀ tó ti gbé èèyàn lọ bẹ́ẹ̀, yọ́ máa yẹ tí wọ́n sọ bẹ́ẹ̀ ní mímí ọjọ́ kan pẹ̀lú oxygen. Ẹ́ wákàtí ni wọ́n kà, ni wọ́n máa kà 15,000.
Oxygen wákàtí kan 15,000.
Kò tó bẹ́ẹ̀, 30,000 ní wákàtí ẹyọ kan. Ẹ per day, 30,000 per day. Owó tọ́lá ń fún ẹ̀mí àti ẹni every day, 30,000 ní sanwó mímí wa. Ó lòsì ní ọtọ́ ọpọlọ wọn sánú rẹ̀.
يسألونك عن الروح قل الروح من أمر ربي وما أوتيتم من العلم إلا قليلا.
Ó lòsì ní ọ́. Lọ́dà bàbá. Day kọ̀ọ̀kan, ọ̀gbọ́.
حياكم الله.
One 7 days make one week, 30,000 times 7. Dànù bàbá.
210,000.
210,000 ẹ̀ta bẹ́ẹ̀ times 4. Ẹ́
840,000.
Lóṣù kanu.
Times 12.
Times 12. Times 12.
10,080,000.
10,080,000, 10,080,000 ní owó tọ́lá ń fi ń ra mímí rẹ̀ látọ̀dọ̀ rẹ̀ lọ́dún kan. Owó mímí rẹ̀ tọ́lá ń fi ń ra. Aláìmoore làwọn èèyàn. Innal insan bi rabbihi lakanud wa innahu Wa innahu li hubbil khayr.
على ذلك لشهيد. وإنه لحب الخير لشديد. وإنه لحب الخير لشديد.
Ẹ wo àwọn èèyàn. Ẹ̀yin èèyàn ẹ̀ẹ̀dá ẹ wá ń fẹjọ́ Ọlọ́run sùn káàkiri.
إن الإنسان لربه
Ẹ bàbá ẹ wá rojọ́ Ọlọ́run kí ó sì délé ọ̀rẹ́ rẹ torí pé òun jẹjẹ sùn lálẹ́ àná, ọwá délé ọ̀rẹ́ ọwá ní òtún ní tọ́lọ́run tó ṣe fún mi, ọmọ ìmújẹ kọ́lá yẹn jẹ kẹ̀kẹ́ látàná, òtún ọ̀rẹ́ àtọ́lọ́run tó dá fún mi. Ọgbàgbé àlàáfíà tọ́lọ́run fún ọ, àlàáfíà tí olówó tí ò ní tọ́nà gbogbo owó ilé eléré tọ́lọ́run ní fún ọ, ó sì gbàgbé ẹ̀. Ok, nígbà wá rí bẹ́ẹ̀, àwọn mí bẹ́ẹ̀, àmì lọ, a sì mí bọ̀ wá. Mímí kan ìṣẹ́jú kan, mímí dẹ̀kíkà kan, 1 minute nafas, tá a bá mí ní 1 minute ní ẹ̀mí tí a ń lò tí ń mí yẹn tí ń ṣiṣẹ́ yẹn, lẹ́mí wọn máa sọ̀rọ̀, ẹ̀mí wọn máa sọ̀rọ̀. Lọ́kẹ́nu àwọn àfáà fi pé dàkọ́ọ̀tù Kọ́líbì ìlímárì ń bọ̀ kọ́ ilẹ̀tù dàkọ́ọ̀tù ní olù dàkọ́ọ̀tù jámù kan lòun náà, dàkọ́ ikú jámù kan lòun náà, méjèèjì náà lọ́lọ́. Dàkọ́ọ̀tù kọ́líbì ìlímárì kọ́ ilẹ̀tù làhùn innal hayata daqa'iqun wa sawani.
دقات قلبي المريض قائلة له.
Ọlọ́run jọ dá fún mi.
إن الحياة دقائق وقواني.
Fàrífà lílẹ̀ fùsíkà bàdà mọ́ tíkà dhikraha fàdíkìrù lílì ìnsàlì umuru fani.
فارفع لنفسك بعد موتك ذكرها.
Abẹ́ ẹ̀gbọ́n ẹ̀gbọ́n.
فالذكر للإنسان عمر ثاني.
Kéwù lọ́fà.
المريض في الدنيا
Ọlọ́run jọ dá fún yín.
ما شاء ربني ومن خسراني.
على نور الحياة وبؤسها، نوم الحياة وبؤسها سياني.
أون عليك فلا شمامة بميت.
Bẹ́ẹ̀ni. Ẹ pariwo Allahu akbar.
لمن يتقايا الإنسان.
Dàkọ́tù kálíbì ìlímárì.
دقات قلب المرء.
Kọ́líbù ìlímárì, ọkà èèyàn, ọkà èmi àti ẹ. Ìṣẹ́jú kọ̀ọ̀kan tá a bá ń mí lọ òkè mí lọlẹ̀, 1 minute péré kọ́ ìlàtú ìlàhùn. Ìṣẹ́jú kọ̀ọ̀kan ní méjì àjẹ́ sọ̀rọ̀.
قائلة له.
Ètí ń bá wọn sọ ọ̀pọ̀ ọlá pé silent lọ̀rọ̀ rẹ̀ ti ń sọ ni.
قائلة له.
Ètí ń sọ fún ọ ni pé dákọ̀ ìbò wàsáwà innal hayata.
إن الحياة
Èmi mímí rẹ̀ ń sọ̀rọ̀ fún ọ. Ń sọ fún ọ pé alahaya ìbẹ̀ láyé rẹ̀ tó ń bẹ láyé.
دقائق.
Dàkọ́ ìwọ ọ̀rẹ́ mi tí Ọlọ́run fi mí sára rẹ̀ tí ń bẹ lára rẹ̀ tó ń lò mí bó ti fẹ́, òun lo mímí rẹ̀ bó ti fẹ́, mímí ọ̀hún ló lò lọ́lé awo tó fi sáwó, mímí òun ló lò tó fi sẹ́só, mímí òun ló lò tó fi lọ lẹ́dì, mímí òun ló lò tó fi lọ rárá kúra lọ́jà tó ń jọjọ kújò, mímí òun ló lò tó fi ń lò lòkulò tó ń mọ̀mọ́ kúmu, èmi òun ló lò tó fi gbégbá lọ́wọ́ tó ń pèrè ọmọ àyálè rẹ̀, èmi òun ló lò tó fi kọ orúkọ gbogbo àwọn ọmọ agbolé pẹ̀lẹ́ kan ọ̀gbọ́dọ̀ tọ́mọ rẹ̀ tọ́mọ yìí pé mímí òun ló lò, mímí òun ló lò tó fi dáṣẹ̀ rí àkọ́kọ́ rẹ̀ torí pé yọ́ fẹ́ ìyàwó mi lé ọ ọgbà sì kí lọ́wọ́ ẹ̀wọ̀n yọkùn bíṣẹ́ ọkọ rẹ̀ títí ń lo mọ́tò tẹ́lẹ̀ tí ó dé tí gbogbo ará àdúgbò wa gbó lọ́wọ́ ẹ̀ ọwọ́ adẹni tí ń jòkó láti ẹ̀mí.
لا إله إلا الله.
Àwọn alájí nǹkan ní àwọn oníbìkan lọ́wọ́ ẹ bá wọn láti ẹ̀mí tó ń jòkó.
دقات قلبي المرء قائلة له.
Mímí òun náà ló jòkó lẹ̀ fi ń sọ̀rọ̀ ẹni ọ̀dà fún láìda.
إن الحياة دقائق وثواني.
Innal hayata Ẹ̀mí yẹn wá ń sọ fún wa wípé dàkọ́ ikù ó ní iye ìgbà tí òun ọ̀dà lára rẹ̀, ó ní iye ìgbà tó lòun dà, ó ní iye ìṣẹ́jú tó lòun dà, ó ní iye wákàtí tó lòun dà, gbogbo ojoojúmọ́ ni ó máa sọ fún ọ. Àfáà wa nígbà tẹ́mi ń sọ fún ọ bẹ́ẹ̀ tó ọ̀gbọ́, èmi wá ṣàlàyé fún ọ. Fàrífàálì náà.
فارفع لنفسك بعد موتك ذكرها.
Fàrífàálì náà fòsíkà lọ́lẹ̀ bíúdì fúnra rẹ̀.
بعد ذكرها.
Ba'da mautika. Lé forúkọ rẹ̀ kalẹ̀, gbé orúkọ rẹ̀ ga, orúkọ lè ga, orúkọ àdúgbò yìí ga.
فارفع لنفسك.
Má jẹ́ wọn wí pé ọmọ alẹ́ báyìí òun ni wọ́n bá eré èèyàn lọ́wọ́ ẹ̀.
فارفع لنفسك.
Má jẹ́ wọn pé ọmọ àlọ́rin, ọmọ àlọ́rin bá wá wí pé ọmọ àwọn ni wọ́n ló jíyàn gbé, Ọlọ́run ò ní jẹ́ ọjọ́ máa lúwa o. Má jẹ́ wọn máa dákọ̀ pọ́ máa lú yìí ni ìlú tó ti jáde. Má jẹ́ wọn máa pé wọ́n lọ bàlú ọ̀hún jẹ́ ilé tó ti jáde. Má jẹ́ wọn pé wọ́n lọ bàlú ọ̀hún jẹ́. Àwọn tó bí ọ, bàbá tó bí ọ, orúkọ bàbá rẹ títí ń bá bọ̀ wá tóun náà jogún lọ́dọ̀ àwọn tó bí, má torí pọ́ fẹ́ lo ayé kọ orúkọ bàbá rẹ jẹ́.
فارفع لنفسك بعد موتك ذكرها.
Bọ́ ọba kú tán, orúkọ tí wọ́n máa fi dákọ̀ rẹ, ìrántí rẹ fi kalẹ̀ torí pé iná lọ́dà bọ̀.
فالذكر للإنسان عمر ثاني.
Second life fọ́mọ èèyàn àdìkẹ́, second life, second life. Lẹ́yìn ìgbà tó bá kú tán, ìgbésí ayé kejì tó tún máa lò ọ̀n bẹ lọ́dọ̀ Ọlọ́run, ó sì tún máa lo ayé òun ní kò forúkọ rí rẹ̀, orúkọ dáadáa òun làwọn bàbá Sheikh Kamal ní, orúkọ dáadáa làwọn Sheikh Adam ní, orúkọ dáadáa làfà àgbàjì, bàbá àgbàjì ní. Ó dàbí ìgbà pé Sheikh Adam, bàbá Sheikh Kamal, bàbá alágbàjì, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ó dàbí ìgbà tí ọ̀sán àwọn àfáà kan lọ rí ṣáájú wọn. Kí ló fà á? Wọ́n mẹ̀ntẹ́ni orúkọ àwọn àgbàlagbà àtàná tí wọ́n bá àtàwọn tí wọ́n bá, wọ́n tún kọ wọn sí. Ọlọ́run níṣẹ́ ti tó kọ àwọn aṣáájú sí, á wàá tún ó kọ tẹ̀yìn náà sí fún yín kalẹ̀.
للمرء في الدنيا ودم شؤونها.
Lìlìmárì fi dùnìyà wàjá mísùn ní ha. Lìlìmárì ọmọ èèyàn fi dùnìyà nínú sẹ̀mí ayé
ودم شؤونها.
àti gbogbo àlọ àbọ̀ ara àtà ńlọ bí ìyàwó, ńlọ Èkó, ńlọ Kánò fọ́mọ èèyàn láyé.
ما شاء بربه ومن خسران.
Méjì náà lẹ́ẹ̀ma fẹ́ méjì ní ọ̀sẹ̀lẹ̀ sí ọ, èyí tó bá mú bẹ̀rù wọ̀ máa ṣá àmì rìbò inú kó jèrè wà mí ní kò sàrà àbí kò ṣòfò. Ọ̀kanú méjèèjì náà ló fi ayé rẹ̀ sí. Inú kórúkọ rẹ̀ parẹ́ láyé, wọ́n máa rántí ìran rẹ̀ mọ́. Inú kọ́ jẹ́ pé wọ́n lọ sọ ìran rẹ̀ lóko tí ọ̀jẹ́ tẹ́lẹ̀. Tọ́ba ti dákọ wípé tọ́ba tún dákọ ẹni tí ń bẹ nínú fámìlì ẹ tẹ́ ẹjọ́ ń jọmọ lẹ́kàn náà, wọ́n yìí ti kú, ọmọ ẹ̀ ò ti kú. Tọ́ba tún wá dákọ ń tàwọn ìtọ́ bí ìgbà tí ọjẹ́ pé wọ́n náà tún ni. Ẹlòmíì dá ẹrù jẹjẹ, ó di ẹrù jẹjẹ sáyé látara àwa abú.
Ẹni tí bá wá ń jẹ́rú orúkọ rẹ̀ tí wọ́n jọ máa lé kan náà, ibi wọ́n bá ti dá akọ rẹ̀, àwọn yóò tún sáfún tọ̀. Látara bàbọ̀ ẹlòmísì ni látara orúkọ dáadáa tó filẹ̀, kìí sọ ọmọ rẹ̀ o, ọmọ rẹ̀ kọ́, ọmọ inú ilé ni wọ́n o. Nígbà àwọn àjọ ọmọ inú ilé tó bá wá dákọ pé a kí àwọn àlùfáà wa àgbà alágbò, bàbá alágbò yìí kọ́ o ti bá wọn. Àwọn kìí sọ ọmọ bíbí inú wọn, wọn ni aláwọ̀sá àwọn ọmọ ìdílé àga ẹjọ́kọ́ ọmọ àwọn àgbàlagbà nù ni kìí sọ ọmọ bíbí inú wọn.
للمرء
Àbá akí àwọn àlùfáà wa àgbà sùkúti, wọ́n ni aláwọ̀sára kọ́dẹ̀ ẹlòmí ilé rẹ́ǹtì ilé wọn yóò sì ẹ́ tẹ́nàntì lásán lè bàbá àsùkúti, yóò sì rẹ́ǹtì ilé. Bàbá sì dé òde, bàbá wọ́n ti mọ̀ alásùkúti àsùkúti, bàbá dóde, àwọn àfá ńláńlá wà ń délé àga torí wípé wọ́n ti gbọ́hùn àsùkúti. Tí bá àsùkúti tún lé sí ni eléyìí ibú ni wọ́n tọ́ jáde ńlé eré tọ́ balẹ̀ jẹ́. Ẹgbẹ́ owó kọ́ lẹ́gà bàbá yóò balẹ̀ jẹ́, ó tún lé sí ni ọ páàsì lọ́dọ̀ Ọlọ́run. Àwọn àgbàlagbà gbé kalẹ̀ fún ó sì lóore kó fi kó bẹ̀.
للمرء في الدنيا
Wàjámi sùkúdà máa ṣáà.
ما شاء من ربني ومني خسران.
Ọbẹ̀ wọ tán ni.
نوم الحياة وبوسها.
Fasibiri ala nu'mal hayati, ala nu'mal hayati. Ṣe sùúrù, fílẹ̀ lára balẹ̀, fílẹ̀ lọ́kẹ̀ balẹ̀. Ẹ ṣe kíní kíní ẹwọ́n lọ ń gbé sáyà tí ò jọba nù. Ìsibiri ala nu'mal hayati. Ọfẹ́ kọ́ dáa fún ọ, ọfẹ́ lọ ayé rẹ, ọfẹ́ lówó, ọfẹ́ kọ́lé, ṣe sùúrù, má pààyàn.
اصبر على نوم الحياة.
Cristiano Ronaldo ọ̀pààyàn.
اصبري.
Ẹsẹ̀ lásán lọ́sọ̀dẹ̀ yẹn.
نوم الحياة.
Messi ọ̀pààyàn, ẹsẹ̀ lọ́sọ̀dẹ̀ yẹn.
نوم الحياة.
Àwọn tí ń ja ẹ̀sẹ̀, wọ́n lura wọn níwọ̀n ènìyàn. Àwọn tí ń jara sí wọ́n lara wọn mọ́mẹ́. Ìwọ olòsì, ọ fẹ́ ṣe wàhálà, ó sì fẹ́ lo táyé ń lò. Wọ́n á ní ọ̀fárun, wọ́n á ní ọ̀fárun abẹ́ ìyàwó rẹ̀, wọ́n á ní ọ̀fun ní kíní yìí kó lò, yóò sùn lọ hàn ìyàwó ń jí láàárọ̀, ọmọ tó fárun abẹ́ ọ wá lò tán, olówó tán, ìyàwó wọn rù ń gbẹ, ọ wá lè fẹ́ bèmí, ọ làálàá sí kù.
فاصبر على نوم الحياة وبوسها.
Orí ayé Bọ́bá ọfẹ́ kọ́ dáa fún ọ, ṣe pẹ̀lẹ́ wà bó ṣe ha. Ìwọ náà tí ì dáa fún dédé ń tọ́ bá rí jẹ ọjẹ́ olówó. Ẹni tó wọṣọ 500,000 àtẹni tó wọṣọ 5,000 tá ń pè ní gara, ẹ gbọ́, orílẹ̀ ayé ni wọ́n jọ fi aṣọ wọn rìn. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Eré àga ni wọ́n sì jòkó, àga àwọn lè dáa jura wọn lọ o, àmọ́ kí ló kọ tí wọ́n pè ń tẹ́ ìjòkó? Ẹni wọ́n sọ 5,000, kí ló kọ tí wọ́n pè ń tẹ́ ìjòkó? Ẹni ogun mọ́tò ti jẹ́ ń gbẹ́ tí wọ́n tò, wọ́n bá lọ òde, kí ni wọ́n pè ń tó gbé wá? Ẹni ogun jíìpù ńlá lẹ́sọ̀ọ̀sì, kí ni wọ́n pè ń tó gbé wá? Ọ̀tá.
اصبري.
Ṣe bẹ́ẹ̀ nu pé mọ́tò rẹ̀ ń ní èsì lówó rẹ̀ fi wọ́n, èsì rẹ̀ da, ó sì ní wọ́n tẹ́jì, ó ní alọ́yìn, ó ní gbogbo ẹ̀ lówó rẹ̀ fi da. Ẹ̀ mọ́tò wo lè yára ní 100 million tí ò ní jásí wípé yọ sọ̀kalẹ̀ ń bẹ̀ bọ́ sínú yàrá padà? Epo náà wọ́n sì lò èyí tí ò lè palo gáàsì. Kò sí mọ́tò tí ń lo ẹ̀jẹ̀ yẹn. Ṣé náà lọ fi wá ń torí ẹ̀ lọ fi wá wà kúwà kì sí fún rẹ̀ ń sùúrù? Torí wípé ní ẹ̀mà kí ló pé kéwù àfáà.
اصبري على نوم الحياة وبوسها.
Mo ti ké yìí. Mo ti ké.
نوم وبوسها سياني.
Nọ́ọ̀mà hayati Ní ìmàlẹ̀ hayati wà búùsù ha lọ́wọ́ àlùkò tó lọ́wọ́.
نوم الحياة
Wàbúùsù ha síyá.
سياني.
Nọ́ọ̀mà hayati ìsẹ̀mí tó dáa, ẹni tí ń gbádùn láyé, wà búùsù ha àtẹni tí ọ̀rá yẹ rẹ̀ lò sí yíyá ni. Bákan náà la ikú ọ̀ ni wọ́n ìjọ tí kú bá ti dé. Wọ́n di ikú ọ̀lẹ́ kan náà.
هون عليك.
Bí àwọn gọ́fìnà ti rí wọn, ebi tẹ́ ti mọ̀ tí wọ́n tálíkà ó fi mọ̀ wípé ọ̀rá yé wà wọ̀n mọ̀ ni. Wọ́n fẹ́ dìbò ní sí àbí wọn ò kílẹ̀ tí wọ́n pe àwọn olówó ẹgbẹ́ wọn? Àbá kílẹ̀ tí wọ́n ní káwọn olówó ẹgbẹ́ wọn, wọ́n máa kàbílẹ̀ olówó, wọn ò ní kàbílẹ̀ wọn. Àwa tálíkà ni wọ́n fẹ́. Àsìkò rìn lẹ́wàá rí ẹni wọ́n fẹ́ jẹ gọ́fìnà, yóò wá jòkó ti ìyá tó wà nínú ilé àlàbà, yóò wá wọlé ti ìyá, yóò wá jòkó ti bàbá mi gàrí. Ibi tó ti mọ̀ pé ọ̀rá yé wa nù, àṣepolówó ti lówó táwọn àsókun tí wọ́n fẹ́ táwọn lè rí. Wọ́n wá rí pé wọ́n tálíkà ló le fún àwọn. Ìka tálíkà ní gọ́fìnà nídìí tí ó fi wọlé, ìka tálíkà ní president nídìí tí ó wọlé, ìka tálíkà ní chairman, honorable, àtàwọn senator, àtàwọn rep, ìka tálíkà ní wọ́n nídìí. Bí gbogbo ayé bá dìbò tán tí gbogbo wọn ti wà yíkọ̀, wọ́n bá kú tálíkà ẹyọ kan tọ́wá yàrá tó lóun nítẹ̀, kí ni ó ṣe? Yọ wọ yàrá yọ padà. Ẹ gbọ́, wọ́n máa tù, wọ́n máa rọ̀ òun lọ́fà. Ẹ̀rí pé ní sí ọ̀rọ̀ tó tutù, wọ́n máa sọ fún yín báyìí. Wọ́n ní di odidi ẹni ọbẹ̀ jẹ kò yọ wà nùrùn, ẹ̀yìn ẹjọ wà nùrùn pọ̀. Odidi ẹni ọbẹ̀ jẹ kò èèyàn ńlá yóò sì máa bá tálíkà jó, ẹ̀yin ọjọ́ máa wá jó ẹjọ́ orí tí ń wá tán, ẹ̀ tẹ́gbẹ́ ẹni sí dọ́dọ̀ rẹ̀ mọ́.
La ilaha illallah.
Ẹ ṣe sùúrù o.
أون عليك فلا شماتة بميت.
Lọ́dà bọ̀.
إن لمن يبقى كل إنسان.
Awìlẹ̀ aláìkà.
أون عليك.
Wọ́n yá yìí ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
أون عليك.
Láṣàmáàtà bimayyiti.
فلا شماتة بميت.
Ẹni tó kú tó wà ń bí sàárè rẹ̀ tó kú mẹ́ tó fi ṣe yẹ̀yẹ́, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
فلا شماتة.
Kú àbá ọ̀rẹ́ rẹ̀ tẹ́ ẹjọ́ jà tó wá kú tó wá lẹ̀ ẹ́ ọmọ rẹ̀ ọmọ tí onílẹ̀ yẹn ẹ̀ ọmọ bọ́yẹ̀mí rẹ̀ ló mẹ́mi tiẹ̀ náà dúró.
أون عليك.
Ní máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ẹ̀mí máa mú ẹ̀mí dúró. Ó lè jẹ́ ní tí wà àti ẹjọ́ ń jà, ó lè jẹ́ mi ẹ̀rọ mẹ́mi rẹ̀ dúró. Ọba tí wàá kú tó lọ rẹ̀ yẹn rẹ̀ ń Àgbákò dé bá wọn náà.
Awìnì alayka fala shababa
Má ṣe má fẹ́ ní ó kú ṣe yẹ̀yẹ́, má yọ ẹni ó kú o.
Innal
Innal maniyata, ikú yẹn, gayatul insan. Òun ló pé gbogbo ẹ̀dá tí ń bẹ láyé, gáyà wa náà nù, ilé kọ́ ni gáyà wa. Ọ̀rẹ́ ni wọ́n kọ́ létí òpin mẹ́rin. Ọkọ̀ ilé, ọkọ̀ kọ́mpánì, ọkọ̀ gbogbo ẹ̀ tán, mọ́tò tí ó fi sí ó ti rà á. Wọ́n sì yọ àyè kan kalẹ̀. Òun náà wọ́n gbogbo ẹ̀sìn.
La ilaha illallah.
Òsùn bẹni tí ó sì wàhálà ní bá sùn bẹ̀. Obìnrin rẹ̀ tó fowó ńlá fẹ́ tó so yìgì rẹ̀, ẹlẹ́mẹ́sì máa tara rẹ̀, ó so yìgì ìyàwó tán, wọn láwọn lè ṣe ọ́ ní mọ̀, wọn lọ Dubai, wọn kò mẹ́, wọn lọ Australia, wọn wá káàkiri gbogbo òlu ayé. Ogun tó wá lòun náà tọdún 10.
La ilaha
Wọ́n wá kú tán, ìyàwó tó gbé káàkiri Dubai. Ọkùnrin kan lòun kàn hí lẹ́sẹ̀ títí lòun bá lọ́ bá sọ di tiẹ̀, gbogbo wàhálà tó ń ṣe. Ọ̀tán. Ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ mọ́ níwọ̀n.
Awìnì
Ẹmú ayé, ẹmú ayé pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àmẹ́yìí tá a fẹ́ kọ́mà níparí ẹ̀, jẹ́ n fi àyà sí, àyà mi bẹ̀rẹ̀, àyà náà níbi sọ̀kalẹ̀. Ọlọ́run sọ́njọ́ ní wípé, dálíkà, dálíkà bí anna Allaha huwa al-haqqu wa annahu yuhyil mawta wa annahu ala kulli shay'in qadir.
ذلك بأن الله هو الحق وأنه يحيي الموتى وأنه على كل شيء قدير.
Ọlọ́run ní dálíkà, gbogbo ọ̀rọ̀ tí mọ̀, gbogbo ọ̀rọ̀ tátáyé ṣe ń sọ ìyẹn látàárọ̀. Èyí tá a sọ láti bẹ̀rẹ̀ débi aṣọ dé, níta fẹ́ ọmọ ni wípé bí ẹ̀nà lọ́ọ̀, a ní ọgbà kọ́lọ́hún ọba rẹ̀ tọ́da ọ̀sáyé wúwà lè họ. Alhaqqu. Ọba òdodo ni.
هو الحق.
Gbogbo àwa tá ń bẹ láyé irọ́ ni wa, Ọlọ́run nìkan lòdodo.
وأنه يحيي الموتى.
Ọlọ́run ọba wa sàdéhùn, Ọlọ́run òbí tìrẹ wa. Ọba wa sàdéhùn kó wọn kẹ́ gbogbo wa, kó wọn fún wa lówó. Ọba wa sàdéhùn gbogbo aláníyàwó. Ọba wa sàdéhùn gbogbo alábìmọ. Àmọ́ ọba wa sàdéhùn kú. Àbẹ̀kọ́, àwa ẹ̀dá, àwa lè sàdéhùn fúnra wa ká má síkà. Ọlọ́run ò sàdéhùn tí ò ní síkà. Àdéhùn ẹyọ kan tó bá wa sí náà ni pé ẹ kú. Ọlọ́run wa ni ẹ wá mọ̀ pé bí àná láhà, ọba tó ń bọ̀, ọba tó ti sàdéhùn kó wọn pa yín, huwa al-haqq.
هو الحق.
Òdodo ní tọ́wí o, ikú tọ́lẹ̀ kú gan, huwa al-haqq. Òdodo ní kú.
وأنه يحيي الموتى.
Wa annahu yuhyil mauta. Ó tún wá sàdéhùn bẹ́ẹ̀ wípé yuhyil mauta. Òun ó yè yí padà tẹ́ gba ìsọ́ ti sẹ́yìn o. Ẹni Ọlọ́run wọn pa wá, tá a sì gbà, àfẹ́ gbà pé sínú òótọ́ pa wá. Èsì ń pa wá lóòótọ́ tá a gbà. Èyí ṣe tá a wá nígbà wípé yóò yè wá padà lọ. Wa annahu ala.
كل شيء
Tàbá ń rọ́jú bọ̀ wá sí ẹ̀sìn máa rọ́jú ló wá sí.
Bàbá rọ́jú bọ̀ wá sí kàsí máa rọ́jú ló wá sí.
Tàbá ń rọ́jú bọ̀ wá sí o, ẹ̀sìn máa rọ́jú ló wá sí.
Bàbá rọ́jú bọ̀ wá sí kàsí máa rọ́jú ló wá sí.
Àìwé ọgbọ́, àìwé òsì, àìgbọ́bùṣe o, àgbọ̀mọ̀gbá lókù tí ó jẹ̀ka, àgbọ̀mọ̀gbá lókù tí ó jẹ̀ka, àìwé òsì.
Àìgbọ́bùṣe àgbọ̀mọ́gbà lókù tí ó jẹ̀ka.
Kálẹ̀rálì jánà lájà sí.
Lájà sí.
Kàlẹ̀rálì jánà lájà sí o, a ò ní jà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí o, kàlẹ̀rálì jánà lájà sí, a ò ní jà tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀ yóò kàlẹ́ láti dáná lájà sí.
Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.